Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Ẹ má bínú pé ẹ rí mi lọ́jọ́ mẹ́ta, ó rẹ̀ mí ni, honestly speaking. But I'm back and better now by the grace of God. Thank you very much for all those of you that check up on me. I really appreciate you guys. And don't forget for your advert, your support, your donation, or any discussion, whatsoever. My contact is going to be on this screen. And don't forget to patronize your baby girl with all our beautiful wigs. We deliver worldwide. I deliver worldwide. Beautiful blend wig, bẹ́ẹ̀ni, beautiful ones. Ẹ̀yin tẹ́ ti rà, gbogbo yín lẹ ti ń wá, lẹ ti ń give testimony. Àwọn tó yẹ kó wọ́n ti rà gan tó tún wá padà, tó tún wá tún rà again. Thank you very much. Thank you, thank you once again. Let's just dive into today's show quickly. People, this is your baby girl Arewa speaking. Here to advertise my product. This is my own business sha, that I just started. Come and buy your hair. Oh. They are not 100% human hair, but they are semi-human hair. These are the hairs. It is not every time that you be all your human hair wigs, the one you bought, plain human hair, 300, 500,000. It's not every day you'll be rocking them a bit from 100,000. Or it's not every day you'll be rocking all those hair. There are ones that you can be rocking on a lesser day. That is where all this semi-human hair comes in. They are very durable and they last. Like, I'm giving you 2 years guarantee on any of this hair, on any of this wig. Tí kò dẹ̀ ń ṣe owó tó pọ̀ rárá rárá. It is not expensive as all those human hair. These are hair that you can use 100,000 to buy like four wigs, that you can be changing your wigs, especially you abroad. It is not everybody that will have money to buy 500,000, 200,000, 300,000 human hair. You can buy semi human hair that even you don't, anybody that see you rock this hair, they will think you are rocking an expensive hair, and it is just 20, 25,000 naira. There's even a wig of 20,000 in all this that I'm showing you, that if you rock it finish, they will think, especially you people abroad that don't really have time to go and make your hair. And it's not every day you be wearing your human hair that you bought, your human hair wig out all the time. You can buy all these ones, all this semi-human hair. And trust me, semi-human hair, they also can, you can tongue it, change the color, dye it, anything you can do to this hair. They are very durable with a 2 years guarantee. Me, I'm the one giving you guarantee. This is my ọjà tí mo fẹ́ tí mò ń ta lélẹ̀. Ẹ wá rarun lọ́wọ́ Arẹwà, ẹ wá rarun yín o, ẹ wá ra wig yín o. Ojoojúmọ́ gbogbo wa kọ́ la máa ra human hair olówó ńláńlá o. Ojo àwa tá a dẹ̀ ní human hair olówó ńlá, ojoojúmọ́ náà kọ́ la máa máa lò, la máa máa wọ̀ o. A lè ra àwọn kéékèèké ká máa máa ṣe kí ni, àwọn wig kéékèèké tá a lè máa lò ní once ní ojoojúmọ́, tó jẹ́ pé ojoojúmọ́ kọ́ la máa máa lo human hair tá a rà sílé. A lè ra ara àwọn ilé 20, 25,000 tó jẹ́ pé àkọ́ máa ṣéǹjì oríṣiríṣi style ni. Ẹni tó bá sọ fún gan pé kò kí ń ṣe 100% human hair gan, ẹni tó bá rí lórí á rò pé human hair olówó ńlá kan ló gbé sórí, kò dẹ̀ ní mọ̀ pé semi human hair ni, pé kò kí ń ṣe 100% human hair. Ẹni tó bá sọ fún ni, tó bá jẹ́ tongue ni, wọ́n á tongue ẹ̀, ó lè change colour ẹ̀. It can be, that is how authentic and very durable it is. And very durable it is. Trust me, when you rock this hair, èèyàn àwọn èèyàn kọ́ máa wò yín ni pé, "Ah ah, èló lẹ ra irun?" Tẹ bá sọ pé ra 500,000, 300,000, wọn ò ní bá yín jiyàn rárá rárá, wọn ò ní bá yín jiyàn, owó tí ò dẹ̀ pọ̀ ni. And don't forget, I deliver worldwide, worldwide, worldwide. They comes in different colour, different shade. Ṣé bone straight ni, ṣé bone straight ni, àbí coily one ni, fringe one ni, different different ones, and everything is wigged already. And some of you will want to buy the one that is not wigged.
That you can go and wig it yourself, it is fine. But the one that it is wig, all of them are wig, it is fine. Tó bá jẹ́ pé tí wọ́n ti fi tán tí wig ni ẹ fẹ́ ni, pé ẹ fẹ́ lọ wig ẹ̀ fúnra yín ni, ìyẹn náà wà. But tó bá jẹ́ pé ètẹ́ pé wọ́n ti wig sílẹ̀ náà lẹ́fẹ́ náà ni, òun náà wà. Ẹ wá ra irun yín. Ojoojúmọ́ kọ́ lẹ máa máa lo human hair tẹ̀ fowó ńlá rà. Ojoojúmọ́ kọ́ lẹ máa máa fowó lẹ máa máa wọ human hair yín. Ẹ ra àwọn kéékèèké yìí náà tẹ máa máa ẹ tẹ wà l'abroad, tẹ máa máa lò from time to time, tẹ máa máa dé lójoojúmọ́, tẹ máa máa dé lójoojúmọ́, tẹ máa máa change oríṣiríṣi. Ẹni tẹ bá sọ fún pé kò ń ṣe 100% human hair ni, kò ní mọ̀. Àwọn tó bá rí lórí wọn rò pé irun ńlá kan ni ẹ wọ̀ sórí. Ojoojúmọ́ àwa gbogbo wa náà kọ́ la máa máa fowó ńlá la máa ra irun. A ní nǹkan ẹ̀mí ta fẹ́ fowó ṣe. This is 2024. Ẹ má máa náwó yín lórí human hair, human hair nìkan mọ́. Ìwọ tó bá lè afford human hair, wá ra semi human hair. This life, ojú ọ̀run tẹ́yẹ fò, kí ìwọ náà rock títí ẹ. Don't forget to contact me. I deliver worldwide. So guys, let's jump into the whole thing. Let me start. I'm going to explain. I'm going to give a little bit explanation between. I'm going to talk a little bit about zodiac sign, just little points about zodiac sign. And the reason why I want to do that is because it has a lot to do with this particular issue that is on ground. Basically about Lizzy Anjorin, Iyabo Ojo, and the rest. Yeah, I even with my issue with whatever, even I don't have any issue with Lizzy Anjorin, like I'm not interested in anything that has to do with her. But notwithstanding, tí a bá ń jà bíi ti kakúkọ, and one thing about we fire signs, we always love to stick with each other. A máa ń tètè connect, we connect with each other very fast, and we love to help ourselves like that. But then we have different personality, but that fire that connected us, Iyabo Ojo is a Sagittarius. I am a Sagittarius. The same, in fact, gbogbo yín lè mọ̀ wípé this is not me supporting Iyabo Ojo, blah blah blah. Gbogbo yín lè mọ̀ pé mo máa ń tẹ̀sí Iyabo Ojo lójú tó bá di wípé ó kọjá ìyàbí opinion mi. In fact, the last time, I think like two or three people come and like, "Arewa, ṣé bí Sagittarius ni Iyabo náà Sagittarius, kí ló tẹ̀ ṣe máa ń kàn fún àǹkírí kankan nìkan?" Mo kàn máa ń rẹ́rìn ni. There's a lot of things that you people don't understand about Sagittarius people. I'm going to point out some one or two points. And Lizzy Anjorin, she is an Aries. I remember very, very well. What made me even know her sign was, I remember the very first time Iya Esabod came out to support her. And one of the reason why Iyabo, I mean, one of the reason, like one of the reason or the one of the priority reason why she came out to lay, to show support to Lizzy Anjorin, according to Iya Esabod then, was because she's an Aries. Iya Esabod is an Aries. Iyabo Ojo, I mean, Iya Esabod is an Aries. Lizzy Anjorin is an Aries. I remember Mama saying that nítorí wípé ó jẹ́ Aries, mo rí pé Aries ni, láti Aries ni, Aries náà lèmi náà. Ìdí tí mo ṣe jáde pé kí n support ẹ lélẹ̀. Even though then Lizzy wasn't, what she was doing wasn't right. Ṣùgbọ́n Iya Esabod continued to support, fight for her, come out to show support to her, simply because of that zodiac sign that they share together. She's an Aries, this one is an Aries. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Especially within we fire sign. Kí n tó máa rojọ́ lórí fire sign. Concerning what recently happened to Lizzy Anjorin, ẹ jẹ́ kí n gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. I don't have anything against her. I don't talk about her. There is a reason for that. But then I will circle back later. What happened to her was a very bad thing. I would not wish that on my enemy, even though I don't have enemy. Most Sagittarius, we don't believe we have enemies. If you don't talk about us more, you literally don't exist. We are blindly optimistic. Before I jump into that one, now the only reason this setup that they said it was set up by Iyabo Ojo, blah blah, back and forth. First off, what they said the Lizzy Anjorin did was a lie. She did not steal gold. Kò kí ń ṣe olè, kò jí gold. I mean, 91, 91,000. Nǹkan tí èèyàn bá jù lọ, èèyàn jù lọ. 91,000, common 91. Ṣé gold kan wà tó tẹ̀? Well, probably costumes. Bí a ti yẹn bá ṣa oríṣiríṣi costumes jọ. But kò lè jẹ́ pé bóyá real gold. Because even a gram of gold as now is between ọ̀dà pé bíi 76 to 77K is a gram. Yeah, because at December that I bought this Van Cleef chain, I think she's 75,000 common gram, yeah. So I think it's between that 76 and me ò mọ̀, but the last time tí mo rà was in December when I bought that Van Cleef chain, and the gram was sold to me 75K then. But ìyẹn kọ́ mo fẹ́ sọ. Ipe ó jí gold o, that's a big lie. Very, very misleading. That's a big lie. Ẹ 1.6 ni, irọ́ ni. Ẹ 91,000 ó lé ní ó jí ni, it's a lie. Kò sí nǹkan tó jọ. Kò sí nǹkan kan tí ó jọ. I want to circle back to Abike àti Bukky Jesse. The narrative that Iyabo Ojo is the one that set her up, kìnìkan kìnìkan, ìgbà kan àwo kan, even though none of you bring the evidence out. Èyí evidence ẹ gbé síta. But the èyí tó funny sí mi jù tó jẹ́ kí n tẹ̀fẹ́ sọ̀rọ̀, because mi ò fẹ́ sọ anything nípa ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ò fẹ́ sọ anything nípa ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. But ìdí tó jẹ́ kí n fẹ́ sọ, Abba, Iyabo na my Sagittarius sister now. Even though n lè máa tẹ̀sí lójú nígbà míì, fine. But she is a Sag, I'm a Sag. We literally understand, we're quite very goofy and stuff like that. And I love one thing about we Sagittarius, especially when people are fighting us and blah, blah, blah. We know they reply. If you won't reply, if you don't bring one reply out, bam, you go enter back. That one reply, gbogbo yín tó kù, ẹ máa máa mú, ẹ máa máa ṣe show lórí lórí ni, ẹ máa máa mú mi sí, ẹ máa máa mú mi sí, ẹ máa máa mú before kẹ́ tó tún gbọ́ another one. Ṣe ẹyẹ kan tá a bá ṣe yẹn, ẹ máa máa mú mi, ẹ máa rojọ́, ẹ máa máa ké, ẹ máa máa rant, ẹ máa máa nag ni. Àwa lè máa wà, máa máa kàn máa rẹ́rìn-ín ni. Because honestly speaking, we don't take life that serious. We don't really take things that serious to that extent. Ẹ jọ̀ọ́, Àbíkẹ́, even though mo ti sọ wípé, although one of my very big mommy, a very virtuous woman that I really, really respect when it comes to tradition, motherhood and the rest of it. Really, really respected her because I took her like a mother. Wọ́n ti bá mi sọ pé, à, fi Àbíkẹ́ lẹ̀, má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ẹ̀yin obìnrin, ká máa gbóra wa lọ́wọ́ ní kinní kan igbá kan. Wọ́n bẹ̀ mí, mo mọ̀ pé wọ́n bóun náà sọ̀rọ̀ pé kó má dà sí mi mọ́, which is fine. Even though kò tètè ṣe nǹkan of recent tó jẹ́ tó máa warrant kí n sọ̀rọ̀ gan sef in the first place, because ní palace bá mi, Ó ti ṣe kíni àti gbọ́n ẹsẹ̀ ìdànù kúrò níbẹ̀. So obviously kankan mi. The only reason why I talked about her or whatever was because of the association with the palace and stuff. But since that has ended, no hard feelings. The narrative of Iyabo Ojo is the one that set kini kan up, gbákan àwo kan, is very, very, honestly speaking, it's quite very, I don't know, maybe it's just, maybe na joke o, bóyá àwọn tó ń sọ tó dey happen, maybe they are just joking, probably just bringing out joke in this incident that happened, because a sane person would not actually sit down and believe that Iyabo Ojo is the one that setting somebody up in the first place. Agbẹ́yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. The only reason why Bukky Jesse is coming for Iyabo Ojo, she know deep down pé kò ṣe é, pé kò wà, kò mọ anything pa ẹ̀. Fact, deep down ó mọ̀. Not that she's following, supporting this one. No, it's the only reason why is because of the case of Mohbad. Is the reason why Bukky Jesse is coming for Iyabo Ojo is because of the case of Mohbad and Wunmi. Ìdí tí Bukky Jesse tó ṣe ń come fún Ìyábọ̀ Òjó nìyẹn, tó ń pariwo set up ní ó ṣe gbá. That's just the only reason. Gbogbo nǹkan tí Bukky Jesse ń sọ yẹn, òun fúnra rẹ̀ mọ̀ wípé kò rí bẹ́ẹ̀. Ó mọ̀ pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n nítorí wípé ìjà tó ti wà ńlẹ̀ lórí bóyá support tí Ìyábọ̀ Òjó ń support Wunmi and the rest, it basically has to do with the case of Mohbad. That is the only reason why Bukky Jesse is coming for Ìyábọ̀ Òjó. Bẹ́ẹ̀ ni pé bóyá ó fẹ́ máa support eléyìí, kó wá come for eléyìí. The gang fight is just because of pé ọ̀rọ̀ Mohbad tó wà ńlẹ̀. Ìdí tí Bukky Jesse tó ṣe ń gang fight against Ìyábọ̀ nìyẹn. Ìyábọ̀ ò ní kankan ṣe, kò ṣẹ́, kò ṣe gbá. Kò ń ṣe wípé bóyá ẹni tí ó ń gang fight with yẹn, bẹ́ẹ̀ ni wípé bóyá ó support ẹni yẹn, àbí ó follow, bí a follower ẹni yẹn nìyẹn, àbí a follower Ìyábọ̀ Òjó, I mean follower Lizzy ni Bukky Jesse, àbí Bukky Jesse ń support Lizzy, àbí kíní kan. No, the only reason why, and ṣebí you sef, ẹ̀yin lẹ ẹ mọ fracas now, gang fighting is always allowed. And the only reason why the gang fighting that she's gang fighting is because of the Mohbad case. Ìdí tí Bukky Jesse ṣe ń gang fighting nìyẹn. That's the only reason. It's because of the issue of Mohbad. That's the reason why Bukky Jesse is gang fighting in coming for Ìyábọ̀ Òjó, nítorí ọ̀rọ̀ Mohbad ni. Ní tòótọ́ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, because case eléyìí yàtọ̀ sí case eléyìí, case ọ̀hún yàtọ̀ sí case ọ̀hún. Your enemy shouldn't be my own enemy. Just because you are fighting with this person, so I should make that person my enemy? No, I'm not even your friend, for crying out loud. So why will I make your enemy my enemy? We are not friends. We are not acquaintance. We are not colleagues. Even if we are colleagues, we are not friends. A kì í ṣe ọ̀rẹ́. So just because mo ní issue pẹ̀lú èèyàn kan, does that mean I should not follow you to be having issue with that person? I mean, ṣé this is the 21st century? Nobody does all that. So ṣé tí gbogbo Bukky Jesse tó ń jáde, tó ń come fún Ìyábọ̀, bla bla, back and forth yẹn, even though I trust my Sagittarius sister, ẹ̀fẹ̀ ló gbogbo ẹ̀, ó dàbí ẹ̀fẹ̀ ní kò mọ̀ máa rẹ́rìn ni, because we don't take things that serious. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa ń fúnra yín lẹ́dík lórí ọ̀rọ̀. Though we Sagittarius, we don't have what they call filter. We are not born with filter. We are not made with filter. Àsọtán ọ̀rọ̀ yìí náà ni àsọtán, and we don't àmúrọ̀pá, and we come with this lie detector. Yes, we do. So Bukky Jesse tó ń ṣe kinní, tó ń gang fight, tó ń ṣe gbá, nítorí ọ̀rọ̀ Mohbad ni. That's just it. That is how they operate Ní Facebook franca, she's gang fighting because of Mohbad case. Ìdí tó ṣe ń gang fight against Ìyábọ̀ nìyẹn. Kò ní nǹkan méjì, kò ń ṣe pé ó support bí Lizzy àbó follower Lizzy. Ó ń gang fight ní nítorí ọ̀rọ̀ Mohbad tó wà nílẹ̀ tẹ́lẹ̀. Òun ló ṣe ń gang fight Ìyábọ̀ Òjó. Òun náà mọ̀ pé Ìyábọ̀ Òjó ò set kankan up, ó mọ̀ gbogbo ẹ̀, but ó ń gang fight nítorí ọ̀rọ̀ Mohbad tó wà nílẹ̀ ni. Ìdí tí Bukky Jesse ṣe ń gang fight Ìyábọ̀ Òjó nìyẹn. Ìyẹn lọ sẹ́gbẹ̀ẹ́ kan. Àbíkẹ́ tí Àbíkẹ́ ló tiẹ̀ fọ́ ní ìsinmi jù. Hey. There's something that is always funny about Abike to me, even though my very good mommy have said kí n má máa sọ̀rọ̀ ẹ, kí n má máa drag ẹ, ní kankan nìkan. Wọn náà máa sọ fún òun náà kó fi mí lẹ̀ gbá kan àwo kan. Mo dẹ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu torí she's a very good woman, very, very good woman. But notwithstanding, pardon me ma, let me just address this with Abike. I don't have anything against Abike again because palace wa gan-an, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ti gbá ẹsẹ̀ ẹ̀ kúrò, so mi ò ní issue pẹ̀lú ẹ̀. Mi ò ní issue pẹ̀lú ẹ̀ from day one. Issue that I have with her was when she started associating with the palace. That's just it. And since that has ended, I don't have anything against her. I don't have anything against her, honestly speaking. Proud to even talking about Abike, proud to she associating with the palace and stuff like that. I used to admire her. I used to admire her. Okay? She's a beautiful woman that I have nothing against. But lẹ́yìn everything, I do not respect her. Because when it got up close and personal, I'm judging that based on ojú tí mo fi ń wò, ibi tí mo gbé sí, ojú level tí mo fi ń wò tatatatata, kò rí bẹ́ẹ̀ rárá. I'm judging based on our interaction, especially on WhatsApp, on the private chatting. Honestly speaking, ibi tí mo gbé sí, in fact, àṣé, you know what, when you read some people and you see them doing some things, some childish things, and we're like, àṣé lè ò tiẹ̀ le rárá, kò le kankan, honestly speaking. Ìyẹn kọ́ mo fẹ́ sọ lẹ́nu. I'm not coming for her because kò sẹ́ni sí fún mi. Àti wọ́n ti parí ìjà pé ayé rà fílẹ̀, màá bóun náà sọ̀rọ̀. Mo dẹ̀ máa ń gbọ́rọ̀ sí mummy yẹn lẹ́nu dáadáa torí ìyá gidi ni ìyá yẹn. With that being said, so tí Àbíkẹ́ ló wá funny sí mi jù o. I don't recall any ìjà láàrin Àbíkẹ́ and Ìyábọ̀ Òjó. And there's something about Àbíkẹ́ that is, I mean, ìwà yẹn náà ò tí ì fi Àbíkẹ́ sílẹ̀ ní 2024 tá a wà yìí, which is very bad. Ìwà tí mo dẹ̀ ń sọ yìí ni ìwà pé you will come for someone, you will be the first to probably come for someone, probably in a way that you are a blogger, a motivational speaker, or however you want to say it, but ìwọ ló máa ń kọ́kọ́ come fún èèyàn. Tí ènìyàn yẹn tí yẹn bá wá dá ẹ lóhùn, wàá wá ṣe kíni? Wàá wá bẹ̀rẹ̀ sí ní máa pariwo, wàá bẹ̀rẹ̀ sí ní máa pariwo. Mi ò fẹ́ sọ pé wàá bẹ̀rẹ̀ sí ní máa gbó, wàá bẹ̀rẹ̀ sí ní máa pariwo, wàá bẹ̀rẹ̀ sí ní máa ṣe bẹ́ẹ̀ ni wípé you come for me, but you literally, you came for, ìwọ ló kọ́kọ́ wá fún Ìyábọ̀ Òjó. Ẹ já gbọ́ àwọn nǹkan tí kí ló ti ń pè. Mi ò fẹ́ play gbogbo nǹkan tí Bukky Jesse tí ó ń sọ nípa. I don't want to play Bukky Jesse's own because Bukky Jesse's fight is not really a fight tó dénú ẹ̀.
The only gang, she's only gang fighting because of Mohbad case. That's the reason why she's gang fighting with Iyabo Ojo. Ọ̀rọ̀ Mohbad ni ló jẹ́ kí Bukky Jesse gang fight Iyabo Ojo. Nothing more, nothing less. So talk, rant and whatever is not really that important, frankly speaking.
Kan bí bàbá ẹ̀ kú, kan bí gbogbo ọmọ ẹ̀ kú, ṣáná síbi ṣe ṣáná sí, má lù syndicate. Tán bá bí ìyá aláyà ìyá ẹ̀ kú, kan bí gbogbo ọmọ ẹ̀ kú. Ẹ̀mí mímọ́ ni mo gbé wá white bonnet. Tẹ́ bá wọ black bonnet, ẹ fẹ́ vo stick mu, ẹ fi glue dè, ẹ fi pin mú. Ẹ fi pin mú. Wọ́n.
The good part is, one thing I like about Iyabo Ojo is that she will not answer you, Abike. All this your ranting, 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 wàhálà kò ní dẹ́ ẹ lóhùn. Ó kọ̀ mọ́ wá gbóni. Silence is the best answer ní tọ̀rọ̀ ti Ìyábọ̀. If it is a setup, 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 oh, she's gist lover. Why have you people not arrested her that she's gist lover? Kí ló dé tí wọ́n ṣe tí arrest Ìyábọ̀ Òjó bàtọ́ ní gist lover ní Ìyábọ̀ Òjó? Kí ló dé ṣe tí wọ́n ti gbé abẹ́ ìmọ́lé ẹ̀ ni? Ó yẹ kán ti gbé náà. Ẹ ṣáà máa ní evidence lọ́wọ́ kẹtó ní òun ni gist lover, so ẹ yẹ kẹ́ ti gbé. Ó yẹ kó wà ní police station ní ìsìn àbí ní kóòtù ibi tí àwọn tí wọ́n ti ń dá àwọn tó fa wàhálà nínú ọjà. Ó yẹ kó wà lára òun gbọ̀n. Ṣèbẹ́ ní òun ló set it up. You claim she's the one that set up. She's supposed to be arrested now.
2024, nǹkan á ṣẹlẹ̀, wọn ò ní bí ayé kú. Ojú mi dáadáa, ìdọ́ǹtè gist wonder, olórí burúkú, olóṣì, ẹlẹ́sẹ̀ toothpick, aláyé bàjẹ́. Make una dey look face, I no dey get shame. Mo sọ fún yín pé mi gangan ni GCFR, the grand commander of the federal.
Àbíkẹ́ gẹ̀ẹ́mà, ó kàn máa lẹ́nu ni. Wọn lọ́rẹ́ ẹ̀ ṣe máa ń fọ́nù ìsinmi. Á kàn máa lẹ́nu ni. Á máa lẹ́nu lórí ọ̀rọ̀ tó ìkàn ti ẹ̀kún rárá rárá. Ẹ jọ̀ọ́, kí ni Ìyábọ̀ Òjó ṣe fún Àbíkẹ́ báyìí? What exactly did Ìyábọ̀ Òjó do to Àbíkẹ́? If you're asking Àbíkẹ́, why are you coming for Ìyábọ̀ Òjó? Kò ní ní answer, kò lè rí answer kankan tó máa give other than just gang fighting. And I think the reason why Iyabo, I mean Abike is coming for Iyabo previously is because of Wọnúọlá. Ẹ má gbàgbé pé Wọnúọlá àti Ìyábọ̀ ọlọ́rọ̀ ni wọ́n. You can't really call them friends like that, but they are acquaintance. So ìdí tí ìyá tí Àbíkẹ́ ṣe ń come fún Ìyábọ̀ nìyẹn o, nítorí Wọnúọlá. Ṣe ọ̀kẹ́ Àbíkẹ́ ní case pẹ̀lú Wọnúọlá. Wọnúọlá àti Àbíkẹ́ dẹ̀ máa ń Wọnúọlá àti Ìyábọ̀, wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀. So that's the reason why Àbíkẹ́ is coming for Ìyábọ̀ Òjó. Ẹ̀yin lè mọ game tí wọ́n play. You people don't understand the game. Bukky Jesse that came for Ìyábọ̀ is just gang fighting. She is just gang fighting, oh, simply because of Mohbad's case. Kò kí ń ṣe case tó ní ṣe pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lọ́jà àbí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jà. Ìyẹn wọ́n fi ń kẹ́wọ́ ni. Nítorí case bàbá Mohbad ni Bukky Jesse fi ń come fún Ìyábọ̀. Òun Bukky Jesse náà mọ̀ pé ìyẹn set up o, ìgbà kan ó mọ̀ pé kó pé irọ́ ni. She knew, but ń gang fight nítorí ọ̀rọ̀ Mohbad. Same thing with Àbíkẹ́. Àbíkẹ́ àti Wọnúọlá ní issue. Wọnúọlá àti Ìyábọ̀ wọ́n ń sọ̀rọ̀. Ìdí tí Ìyábọ̀ ṣe ń come fún, ìdí tí Àbíkẹ́ tó ṣe ń come fún Ìyábọ̀ nìyẹn. Ìyábọ̀ ò ṣe Àbíkẹ́. Imagine what Ìyábọ̀ even said about her. Ìwọ ló kọ́kọ́ come fún Ìyábọ̀ now before Ìyábọ̀ came out for you. Ó dà kó accuse a part of the people that said she's the one that set up àbí what, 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 what. Ìyábọ̀ said it that the first time that she met you was at Wasiu Ayinde's birthday, and she greeted you very fine.
Ó ní òun kí ẹ dáadáa, òun fi tọ̀wọ̀tọ̀wọ̀ òun fi kí ẹ, láì mọ̀ wípé òun ṣe ní àpọ́nlé àbó òun ṣe ni tí wọ́n fi ọ̀wọ̀ kò kí. Tó bá sọ pé èèyàn kan ga nú ayé, Àbíkẹ́ ò ga tó Ìyábọ̀ nú ayé náà. Ah ah. Àbí gbogbo Àbíkẹ́ yìí náà ni.
The Grand Commander of the Federal Republic of Fracas.
Ẹlẹ́nu.
Wọ́n bí ìyá yín.
Ẹnu yìí náà ni.
Wọn ò ní bí aláìyá ẹ̀ rè this mother. Inú òkùnkùn yẹn ló ti lè máa gbé ṣeṣẹ́ òkùnkùn. Káṣọ lójú.
Story.
Do it one time. Bí èmi ṣe wà Àbíkẹ́ Jagaban sọ fún yàrá ìyá ìpín yàrá ìyá ẹ̀ pé wọ́n ní Gistmonger. Kí kò pa ẹ́, kò gbẹ lóòrùn. Ṣó yí ẹ?
Tí kò bá sọ, kó lọ fi sí lẹ́nu kó sọ by force. Lọkọ̀ ọ̀bọ̀ lọ́fun kó sọ by force. Tí kò bá sọ, lọkọ̀ ọ̀bọ̀ lọ́fun kó sọ.
Kọ́ fẹ́ jẹ́ mísì palm wine.
Ẹlẹ́nu.
Yàrá yẹ kó fi gbẹ, kó fi ṣe kí ni, kó fi roll scotch kó dín.
Ó ní nǹkan kan tó sọ tó fọ́ ní ìsinmi tó fẹ́ address.
Fight. Ọmọ timid, meek, motherfucking bitch bastard nìyá ẹ. Bó ṣe lè fojú ẹ ṣe ní Gistmonger. Ikú á pa àwọn ọmọ méjèèjì tó bí, wọn á gbé wọn sí tí àwa sọ pé àwa làwa ní àwọn ìdúrà ìyẹn kọ́. Ọba bí ìyá ẹ kú, ìwọ own up to it. Ikú pa ìyá ẹ, kò ní dáa fún ẹ. Gistmonger bọ́tà, ikú á pa àwọn ọmọ méjèèjì tó bí, wọn á gbé wọn sí ẹ lọ́wọ́ ni. Àti wà tó lórí burúkú tó ń ṣàìsàn lẹ́kìtì ẹ, ó máa kú sórí àìsàn yẹn ni.
Ẹ jọ̀ọ́, kí ni Ìyábọ̀ ṣe fún Àbíkẹ́ tí Àbíkẹ́ ń gbé Ìyábọ̀ ṣe pé àwọn ọmọ méjì tó bí wọ́n máa ṣánkú mọ́ ọ lójú ni? What exactly ni Ìyábọ̀ ṣe fún Àbíkẹ́ to deserve that? What exactly is it? Why tó jẹ́ pé mo notice nípa Àbíkẹ́, tó bá ń báyọ̀ sọ̀rọ̀ pé ẹ̀yin tó ń búra yín, ó máa mú tí ọmọ mú ti family mọ́. Àbí ṣé torí pé àwọn ọmọ tí wọ́n bí wọn ò jọ ẹ́ lójú ni? Because abiyamọ tó bá jẹ́ pé abiyamọ ni ẹ́, tó o bí tiẹ̀, tó o mọ bó ṣe ń ṣèyàn, tígbà tí èèyàn bá ń jà, ó ní kí ló dé ṣe máa gbé ọmọ wọn ṣépè? Ṣé wọ́n gbé ọmọ tiẹ̀ ṣépè ni? Ó ṣe máa sọ pé àwọn ọmọ méjì máa ṣánkú mọ́ ọ lójú, tí wọn náà dẹ̀ bí tiẹ̀, ṣé táwọn tiẹ̀ náà ò ní ṣánkú mọ́ wọn náà lójú ni? Àwọn ọmọ tiẹ̀ náà máa ṣánkú mọ́ wọn náà lójú náà. Any small thing, wàá ti máa gbé ọmọ wọn ṣépè, wọ́n máa ṣánkú ni. Kí ló dé? Kí ni Ìyábọ̀ sọ? Kí ló ṣe fún ẹ? What exactly did she do tó bá fi ń gbé ọmọ ẹ̀pọ̀ ọmọ ẹ̀ méjèèjì máa ṣánkú mọ́ lójú? On top say wetin? Na you come for this lady. And even when Ìyábọ̀ gave a response, she gave a response in a good way, because we Sagittarius, we are very ah kí n kàn tí nǹkan kú lọ títí lọ títí, a máa ń ṣẹ̀fẹ̀ gidi gan ni.
Burúkú tó ń ṣàìsàn lẹ́kìtì ẹ, ó máa kú sórí àìsàn yẹn ni. Gbogbo yín ẹ ṣe wà káàkiri tẹ̀pẹ́rẹ́ ayé syndicate, ikú orú àwọlé tọ̀ yìí wá, ẹ ṣe omijé lójú àwọn.
Ẹ̀ ń pèèyàn ní syndicate, ẹ̀ dẹ̀ lẹ́rìí lọ́wọ́, ẹ̀ dẹ̀ lọ ẹ̀ tí lọ́ọ́ fi ọlọ́pàá gbé. Ẹ̀kàn ń lanu, ẹ̀kàn wọn máa jambula ẹnu iná ni. Èyí action ẹ̀ ní, èyí action ẹ kò ní. But all of you knows that Iyabo Ojo has nothing to do with what happened to Lizzy Anjorin. She has absolutely nothing to do with it. Ṣé wọ́n jọ gbé ni? I mean, let's be logical. Ṣé wọ́n jọ gbélé ni? Ṣé ìgbà tí wọ́n lọ sọ́jà, ṣé wọ́n dágbére fúnra wọn ni? Ṣé wọ́n mọ schedule ara wọn ni? They are not friends. They were one time a colleague, like an acquaintance, but that does not signify them being, they are never friends. I don't know your schedule, you don't know my schedule. So how am I supposed to set you up in the first place? Ṣé ti rí Ìyábọ̀ ní Èkó Ìdúmọ̀tàrí tó lọ rajà níbi pé mo gbogbo àwọn ọmọ ọlọ́jà yẹn ni in the first place? I mean, let's be logical now. Ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Nínú gbogbo àwọn tí wọ́n ti kó tó ṣe iṣẹ́ yẹn ní Ìdúmọ̀tà, kí ló dé tí wọ́n ṣe kó Ìyábọ̀ Òjó mọ́? Ṣé àwọn yẹn, ṣé wọ́n ti interrogate wọn? Ṣé wọ́n dárúkọ Ìyábọ̀ Òjó?
Ṣé wọ́n dárúkọ Ìyábọ̀ Òjó? Ṣé wọ́n dárúkọ Ìyábọ̀ Òjó? She absolutely has nothing to do with what happened. And ìwọ Bukky o, ìwọ Àbíkẹ́ o, ó mọ̀ bọ̀ nítorí pé ẹ ti ní sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí Wọnúọlá òun làbíkẹ́ ṣe ń kàn fún Ìyábọ̀, nítorí case Mohbad ní Jesse fi ń kàn fún Ìyábọ̀. Ẹ máa rí i pé ó lè dọ̀lá nísìnyìí kí Jesse bẹ̀rẹ̀ sí ní support Ìyábọ̀. That's Franca's people for you. And she will still come out and say the only reason why I was fighting her there was because of Mohbad case, not because I'm supporting this one abi she did it. No, gang fight yìí náà ni, gang fight yìí òun náà ni. Wọnúọlá ló ní issue pẹ̀lú òfèsì ẹ̀. You are dragging and coming for cursing and coming for Iyabo simply because of she's being friend with Wonuola that happens to be your enemy. The reason Jesse is coming for Iyabo is because Iyabo got to do with Wunmi, Mohbad's wife. Ọ̀rọ̀ Mohbad ni ìyá ni Jesse fi ń kàn fún. Ọ̀rọ̀ Wọnú òun ni Àbíkẹ́ fi ń kàn fún Ìyábọ̀. And the funniest thing, Ìyábọ̀ tẹ̀ ń kàn fún ìwà láìkó tí ẹ̀ mọ̀ bóyá tó bá ń wo fídíò wọn kàn wọ́n máa rẹ́rìn ni. Sagittarius, we don't take things that easy. A kàn wọ́n máa rẹ́rìn ni, a kàn máa fi ń ṣe yẹ̀yẹ́ ni. Honestly speaking, by now ó yẹ ká ti understand pé èpè ò kí ń múyàn kankan lórí. Èpè social media ò mú anybody. Ká ní èpè social media mú anybody ni, kò yẹ káwọn blogger kan exist. Irú ìyá Esabod yẹn kò yẹ kí màmá exist mọ́. Ká ní pé èpè orí social media máa ń múyàn, kò yẹ kí ìyá Esabod number one kò yẹ kó exist mọ́ rárá. Ẹ̀kọ́ máa fẹ́ fún máa ṣe pé máa èpè tẹ́ ẹ̀ ń ṣe tí ò kúrò ní sàkà níbi tẹ́ ti ń ṣe, èpè tẹ́ ẹ̀ ń ṣe tó jẹ́ pé ibi tẹ́ ẹ̀ jókòó sí yẹn, èpè yẹn kò kúrò níbẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ ni òun ló ń padà sí ara yín tẹ́ ẹ̀ mọ̀. Ká ní èpè ń ṣe ni pé ó ń jà ni, gbogbo àwọn tó bẹ̀rẹ̀ Facebook fan club, ó yẹ kí gbogbo wọn kán má sí mọ́. They should have ceased to exist. Ká ní èpè social media ń ṣiṣẹ́ ni. Mo máa ń sọ fún àwọn èèyàn pé èyí tẹ̀ kàn ń ṣépè fún blogger káàkiri, èpè ò lè mú blogger. Èpè social media ò mú blogger, because bloggers don't take things personal. Tá bá ti sọ àti gbẹnu kúrò ní a ní sínú, no bad belle. A máa kàn ṣe àmẹ̀bọ̀ ṣe gbé gbòòrò bá ṣe máa ṣe ní kàlás. Ìwọ tó wá ń take it personal, tó ló ń ṣe pé tó ń ṣe gbà, èpè ò mú blogger social media. Tẹ́pẹ̀ bá mú blogger social media ni, kò yẹ káwọn kan exist mọ́ láyé. Kò tí ẹ̀ yẹ ká máa gbọ́ pé àwọn kan tiẹ̀ wà láyé mọ́. Ká ní èpè náà ń ṣẹ ni.
Lójú yín atara yín gbomi jókòó lójú ọmọ, gbogbo ọmọ tó bá.
Àwọn tó tí wọn náà ti gbomijó lójú ń kọ́ Àbíkẹ́, ó mọ àwọn èèyàn tí wọn náà ti gbomijó lójú wọn ni. Ẹ máa máa ṣépè tó jẹ́ pé ẹ wà guilty of, tó jẹ́ pé ẹ̀yin gan ẹ ti ṣe é rí. Ìdí tó jẹ́ pé èpè yín ò ṣe kí ń mú anybody nìyẹn. Ká ní èpè múyàn ní ìwà Àbíkẹ́ gan, kò yẹ kó exist mọ́. Ládùúrò èpè tí wà tí Esabod tẹ máa ń ṣe síra yín, kò yẹ kí Esabod exist mọ́, kò yẹ kí ìwà Àbíkẹ́ gan exist mọ́. Ká ní èpè múyàn lórí social media pẹ̀lú pẹ̀lú àwọn èpè rabata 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 tí especially ẹ̀yin méjèèjì yẹn tẹ́ máa ń gbéra yín ṣẹ́ tọmọtọmọ, kò yẹ kí ẹ̀yin méjèèjì exist mọ́. Wàláì, ká ní pèpè ń ṣe.
Ara yín jáde, gbogbo ìṣẹ̀dá ẹ̀tẹ̀ tó tẹ̀ ṣòro ẹ̀ tó fẹ́ kú sórí àìsàn lẹ́kìtì ìyẹn jísùn gangan tó fún yín ní pín orí àìsàn yẹn ló.
Every day ni different gist lover. Now Ìyábọ̀ Òjó ni wọ́n tún ń pè ní gist lover. Last year wọ́n pe Tonto Dikeh and then one Kemi, something like that. Another actress again, they mentioned that that person is gist lover. Now it is Ìyábọ̀ Òjó that is gist lover now.
Máa kú sí wọn, máa wá yín tìlẹ̀ yín.
Òun ni gist lover dẹ̀ ló ń drag ara bẹ́ẹ̀. Mọ̀ pé ẹ mọ̀ pé gist lover máa ń drag Ìyábọ̀ dáadáa. Gbogbo èmi ní òbó sùlẹ́lẹ́ bó ṣe dó sùlẹ̀ bó ẹ súlẹ̀ ẹ Pastor Sulaimon, bó ṣe ṣe three song tí kígbu tí yẹ wà ń bá sálẹ̀ tó ń ṣe.
Ṣé Gistlover gbé gbogbo ẹ̀ jáde? Á jẹ́ Gistlover, á tún máa blog ara ẹ̀, á tún máa tọ́ṣe ara ẹ̀ bọ́ta. Ṣé ó nídìí ká wò? Ṣé kò nídìí ká ṣẹ́ka ọpọlọ àwọn people ìwò ṣá?
Look face yo. Wọ́s Ìyábọ̀ Òjó. Wọ́s wọ́s look face.
Wetin dey your face?
Eléyìí ò ṣe IG. Èmi ò lérò lẹ́yìn tó tiẹ̀. But wọ́n wà kí ni well trained one. Wọ́n ló dárúkọ mi lánàá torí mi ò dárúkọ ẹ̀. Máa kọ́kọ́ play kí
Ìwọ gan ti dárúkọ, ṣe bí ìwọ náà dárúkọ ẹ̀ kó tó dárúkọ ẹ̀. You came for her nígbà tọ́rọ̀ Lizzy ṣẹlẹ̀ lórí ọjà yẹn. You that everybody was saying Ìyábọ̀ Òjó ni kìnìkan kìnìkan ni. You came for Ìyábọ̀ Òjó, hence she addressing you. Ìwọ ló kọ́kọ́ dárúkọ ẹ̀, ìwọ ló kọ́kọ́ come fún, tí ò dẹ̀ ń ṣe ìkíní, tí ò ń ṣe ìkejì, tí ò ń ṣe ìkẹta, tí ọmọbìnrin yóò dẹ̀ ṣẹ́ personally. Ìyábọ̀ Òjó ò ṣẹ́ personally. Ẹ bèèrè lọ́wọ́ Àbíkẹ́ pé kí ni Ìyábọ̀ Òjó ṣe fún Ìyábọ̀ Òjó? Ò ṣẹ́ personally. Rumour pé òun ni Gistlover kí gbá kan àwo kan, rumour náà ṣẹlẹ̀ pé Tonto Dikeh kókó ni Gistlover nísìn. It was Tonto Dikeh before. Later it was this actress Kẹ́mi kinní kan. Now it is Ìyábọ̀ Òjó. Ó wá expect kí Ìyábọ̀ ìyẹn Àbíkẹ́ o, jẹ́ ká jọ wò, jẹ́ ká jọ ta just 3 months, jẹ́ ká jọ ta, just bet pẹ̀lú mi for 3 months, ká jọ ta, kí o máa jáde lórí Instagram ẹ̀, kí o máa jáde lórí Facebook mi, bóyá ò ní ṣe gbá, bóyá ò ní ṣàgbọ̀n, kìnìkan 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 kìnìkan. Sherry, proud to me talking about Abike. I used to place Abike, ojú tí mo fi gbé e, but proud to interactions with her, WhatsApp and stuff, I found out that Abike is nothing. Integrity, she has none. She has no integrity whatsoever. Èmi tó yẹ pé mo ti wà, mo wà petty, goofy, being a fire sign, because that's how we are. In fact, interactions, chatting with Abike, I found out that kò ń ṣe biz girl. Mi ò sọ̀rọ̀ láti sọ. Although I promise a very good mother of mine pé mi ò ní sọ̀rọ̀ Àbíkẹ́ mọ́. Wọ́n ti bẹ̀ mí, òun náà dẹ̀kẹ̀rẹ́, wọ́n ti bẹ̀ ẹ́, fi arẹwà lẹ̀, arẹwà fi sílẹ̀. Mi ò ní any issue pẹ̀lú on a very good day. It's just because when she was associating with Baami in the palace, but since that one has ended, tí wọ́n ti gbá ẹsẹ̀, kò sí wàhálà mọ́. Mi ò ní máa bu mọ́, fún àmọ́ máa support ẹ̀ ni. I used to admire her, but she ó máa overdo nǹkan. I don't know the zodiac signs of Abike. I'm not even interested anyway. Abike, the only reason you are coming for Iyabo is because of Wonu. Bí Abike, Abike ló ní oúnjẹ. It's because of Wonu. Torí pé Wonu ó jẹ́ bí ọ̀rẹ́ sí Ìyábọ̀. Òun ló ṣe fẹ́ come fún Ìyábọ̀. Kò ń ṣe pé ó support Lizzy náà lọ títí lọ títí. Rìkìṣí. Because you've come for Lizzy several times. But that was in the past. That's Francas for you. This one can come for this one today, and in the next few months, wàá rí i pé òun àtẹni ló máa túdọ̀ rẹ̀. Ó ń ṣẹlẹ̀ dáadáa nínú Francas yìí. Wọ́n ń gbé nǹkan sórí pé kán take it personal. Mo sọ síwájú, I'm saying it again. Ká ní pé èpè ó máa èpè social media tó máa ń pa blogger ni. Kò yẹ kí àwọn blogger kankan exist mọ́. Kò yẹ kí àwọn motivational speaker kankan exist mọ́. Especially gbogbo àwọn tó wà ní Francas tó ń bèrè ẹ̀. None of them should be existing. Ká ní èpè máa ń múyàn ni.
And the only ọ̀rọ̀ t'Àbíkẹ́ máa ń fi pé òun mọ̀ sọ, èébú yìí náà ni, kó máa ṣẹ́pẹ̀ ni. Nothing tangible than to be cursing, just cursing and cursing, ranting and cursing. You have no business. You àti Ìyábọ̀, you like ẹ sí ní the same categories. No, ẹ sí ní the same categories. Ìyábọ̀ had no problem with you, Abike. Even when she spoke about you, she said it in a calm, respectful way. The first time tóun rí ẹ, birthday Wasiu Ayinde, òun dẹ̀ kí ẹ dáadáa, torí òun ti ń gbọ́n pa, òun dẹ̀ ti wo òun lọ, òun like bó ṣe máa ń sọ̀rọ̀. She greeted you bí ó rò pé èèyàn gidi kan ní anyway, respected you and greeted you fine. Gang fighting, pettiness, gang fighting tí ò ní meaning. Wọnú ló ní issue pẹ̀lú, wọnú ló ní issue pẹ̀lú, face wọnú, but you are coming for Abike, I mean, you are coming for Iyabo simply because of Wọnú, and that is how Abike used to do her own game. Tí Àbíká tó bá fẹ́ bá ẹ jà, kò ní face ẹ directly. Èèyàn kan tó close mọ́ ẹ, bí ẹni yẹn lè wá jẹ́ èèyàn kan ńlá tó jẹ́ olórúkọ kan, ẹni yẹn ló ní ó máa bẹ̀rẹ̀ sí ní máa blog, ló máa bẹ̀rẹ̀ sí ní máa bully just to get to ìwọ tó ń bá jà. And that is the more reason why I was skeptical and against her association with the palace, because nǹkan tó bá ṣe, wọ́n á ṣe fún ẹ padà. Most of the time tí Ìyá Esabod and some bloggers, especially Frankas bloggers, that whenever they come for Kábíyèsí, it's because of you, Àbíkẹ́. Nítorí títì ẹni, kò ń ṣe nǹkan ìmíì, kò ń ṣe pé wọ́n bá kábíyèsí jà, kò ń ṣe pé wọ́n ní, nítorí títì ẹ pé òun associate pẹ̀lú bàbá ni, because that is the way you bó ṣe máa ń jà nìyẹn. Tó o bá fẹ́ jà, ó máa wá kúrò, o ò ní face ẹni yẹn, ẹlòmíì ló máa, òun ló máa face just to get to that person. So if they want to fight you too, they will go through the person tó lórúkọ tí wọn náà ń bá rìn, tó ń bá associate ńgbà yẹn, ẹni ẹ ló máa go for, because bí wọn náà ṣe ń jà nìyẹn. So they will do it back to you. And that was why I was against her with Baba and Ife and our palace, torí ó máa gbé dírẹ́bà, ó máa gbé nǹkan tí ò yẹ kó gbé wá sí palace wa, and which she did. But ògo ni f'Olúwa lẹ́nìí, Ọlọ́run ti palẹ̀ mọ́ gbogbo ẹ̀. Ìyábọ̀ Òjó, if you ask Àbíkẹ́, kí ni Ìyábọ̀ Òjó ṣe fún ẹ? Kò lè pinpoint nǹkan kan tó ṣe. Kò yájú sí ẹ rí, ọkọ̀ ò pa yín pọ̀, business ò pa yín pọ̀, ẹ kì í ṣọ̀rẹ́, ẹ kì í ṣe enemy. Mo sọ pé tí Ìyábọ̀ tó bá pàdé ẹ ní ọ̀la, Ìyábọ̀ Òjó will greet you. Honestly speaking, ó sọ pé tí Ìyábọ̀ bá pàdé Lizzy gan lọ́la, ó possible kí Ìyábọ̀ Òjó kò kì. Sagittarius ò kí ń gbé nǹkan sórí pápá, tó bá ti lọ bó ti lọ nìyẹn, because we don't know how to keep malice. Tábà báyọ̀ nǹkan ṣe mọ́ ẹni yẹn basically does not exist. That's just it. We are very goofy, a máa ń ṣe yẹ̀yẹ́, we are petty. Nǹkan tó ń dùn yìí tẹ́ ẹ fi ń ṣe kí ni a kò máa fi ṣe yẹ̀yẹ́ ni. It's part of our personality as a fire sign. I'm going to talk more on the zodiac signs and stuff like that. Ṣé rí àwọn Aries, they love to fight. Wọ́n like kan máa jà. They fight for no reason, they fight for reason, they fight for no reason. Honestly speaking. And that's what they do. Mo rántí màmá tó sọ ń gbà yẹn, mo ti sọ that the very first time she came out to show support to Lizzy was because she found out that she's an Aries and she is also an Aries. Hence her coming out to show support and start supporting her, fighting for her and stuff like that. Not that nǹkan, not that ẹni tó ń jà fún yẹn kó bóyá ó right o, no, but torí pé wọ́n ti jẹ́ Aries sí Aries, jẹ́ show support fún My zodiac sign person. That's it. Nothing more, nothing less. And Aries, they love to fight. Wọ́n like kan máa jà. We Sagittarius, we don't like to fight. Kò ń ṣe pé ẹ̀rù ìjà ń bà wá tíjọ́ yẹn bá débẹ̀, but and a Sagittarius will not begin. Sagittarius will not cause fight. Òun kọ́ ló máa bẹ̀rẹ̀ ìjà yẹn. Though we love drama, but àwa kọ́ la máa bẹ̀rẹ̀ drama yẹn. And we are highly manipulative. Yes. Ẹ kó bọ́ta kó fún yín 3 months, ó máa ṣe gbá, ó máa ṣe kíni. Àtẹ̀jẹ́ pé ẹni tó tẹ̀ ga tó nínú ayé. Àtẹ̀gbọ́ ti Lizzy àti Ìyábọ̀ Òjó, wọ́n jọ ga nínú ayé ni. Àbí kẹ́bi ti bò ó, ṣé o sàwáwù kan náà lẹ́nu ni wọ́n jọ wà ní o? Àwọn bí méjèèjì gan ò sí ní the same sàwáwù in the first place. Shoe get size. So you think Ìyábọ̀ Òjó will now be stooping so low? She will stoop so low to be arranging ring light for you and be giving you show back to back. Àbíkẹ́, ní 2024, ó yẹ kó ti change now. Ó ti ń dàgbà. Ó rò pé Ìyábọ̀ Òjó, bó ṣe rí Ìyábọ̀ Òjó yẹn, you think she will now sit down because oní kó jáde, kẹjọ máa jáde fúnra yín, òfun ní 3 months, ó ṣe gbá, ó ṣàgbọ̀n. Ẹnu, at the end of the day, no, ẹnu iná ni, ẹnu ni, action is zero. Na just to talk, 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 rant, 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 ṣépè, ṣépè, ṣépè. Tí èpè òkò, èpè ẹ̀gùn wà ní mínímọ̀, èpè yìí ni, nothing meaningful, èpè ni. Ìyábọ̀ Òjó ò ṣẹ̀, Ìyábọ̀ Òjó ò ṣẹ̀ Bukky Jesse. Tí Bukky Jesse nítorí Mohbad, ọ̀rọ̀ Mohbad. Tí ìwọ Àbíkẹ́ nítorí ọ̀rọ̀ wọn náà ni. Kò ń ṣe pé bóyá o support nǹkan tó maybe you are showing support to, no. And which is nǹkan tẹ́ ẹ̀dẹ̀ ṣe yìí kò ń ṣe nǹkan tó bójú mu. Using somebody's predicament to gang fight an enemy. Àbẹ́ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí Lizzy yẹn kò ń ṣe nǹkan kékeré. Bíyàn ṣe tá a bá ń jà bí ti kàkúkọ ọ̀. Mi ò ń sọ̀rọ̀ Lizzy or anything like that, no. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn, ó lè ṣẹlẹ̀ sí anybody. Kò ń ṣe nǹkan kékeré mà ló ṣẹlẹ̀ sí. Kò ń ṣe bí wọ́n ṣe ń sáré sun èèyàn níná nìyẹn. Although the narrative pé they set her up, that's a big lie. Kí ló kàn Ìyábọ̀? Kí ló kàn Ìyábọ̀ láti máa? Nobody set anybody up. Even the market women, none of them said it. Kò sí anybody to set anybody up. Nothing like that. That case has more to do with bí pé wọ́n misunderstand ara wa ni àbí misunderstood ara wọn ni lèmi rí sí. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kò má ṣe nǹkan kékeré. Kí wọ́n kígbe olè mọ́yàn ní àárín ọjà, ní ọjà tó tóbi tó odidi ọjà Ìdúmọ̀tà. Nǹkan burúkú mà ní, ègún burúkú mà ní, ẹ̀sìn tí ò ń ṣe ẹ̀sìn kékeré mà ní. And internet never forget, ẹ̀sìn tí ò ń ṣe ẹ̀sìn kékeré ni. Nǹkan tó jẹ́ pé ó lè gba ẹ̀mí èèyàn gan ni. Lórí èlò, lórí ₦91,000. Kò má ṣe nǹkan kékeré. A nínú ọjà Ìdúmọ̀tà, àwọn tó wọ́n jọ máa gbogbo wọn ní ọjà Ìdúmọ̀tà, gbogbo àwọn tó ń tajà ń bẹ̀, wọ́n máa ń tètè, wọ́n máa ń ṣúgbà ara wọn. Wọ́n máa ń ṣúgbà ara wọn. You forget something, that bó ṣe ní fans ní real life náà ló ní fans lórí media. Bó ṣe ní haters online náà ló ṣe ní haters real life. Majority of the people there are part of probably the haters that you have in real life. Nobody sent anybody to you. Nobody set up nothing. If Iyabo did the setup, I mean, she should be arrested now. She should be arraigned in court like the other people that they've caught.
Even though me, I don't even support the way those market women were being arrested, taken to the, I don't think so. If it was me o, I would spend more time thanking my creator. In fact, máa lọ ṣe máa lọ ṣe ìdúpẹ́ ní ìjọ méje, seven different churches mo ti máa lọ ṣe ìdúpẹ́, torí nǹkan tó rọra ṣẹlẹ̀ yẹn, nǹkan tó ń pa èèyàn kan ni tí wọ́n fi ń pààyàn ni o. Tán bá já sí wòwò tó yẹ pé wọ́n ṣáná sí ńkọ́, kò má ṣe nǹkan kékeré lọ́dún àwọn ọmọ Yíbò. Aggression gan ó wà lára ọmọ yẹn. Ọ̀gá ẹ̀ máa ti fínà mọ́, àbí ọ̀gá mélòó ló máa sọ fún pé ẹ wọ́n ṣe transfer ní kínní, but kò wá wọlé mọ́? Ọ̀gá máa rò pé irọ́ ló ń pa láti fìtìná tiẹ̀, tí ò dẹ̀ sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Nígbà tó dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, ah, alájọ owó tẹ̀ ṣe last time yẹn kò wọlé, igbá kan àwo kan o. Ah, má bínú ọkọ mi, jẹ́ ká trace ẹ̀, ó yá, jẹ́ kí n tún ṣe. Kí wá ló wá fa ariwo? Kí ló fa ariwo? Ta ló bẹ̀rẹ̀ ariwo? Wọn ò ta gold níbi side ibẹ̀ yẹn rárá àti rárá. Narrative pé ẹ ó jí gold ẹ 91 kìíní kan, it's just àsọdùn àsọtán. Those ones are just coming from probably the haters. Nothing like stealing. It's just a transaction gone wrong. That is it. And it is not something tí ó yẹ kó wá di pé wọ́n ṣùrùbò èèyàn lé lórí just because of a transaction gone wrong ní èrò wá ṣùrùbò èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ pé kò ṣe kankan, nǹkan gidi ni. Tí ẹ̀yin Àbíkẹ́ àti Jésè tẹ wá bẹ̀rẹ̀ sí ní máa lo predicament èèyàn bẹ́ẹ̀ yẹn tó survive irú nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn, ẹ wá fẹ́ máa fi ẹ máa gang fight ẹni tẹ́ ti ní sínú tẹ́lẹ̀. Èyí lè gbàdúrà irú nǹkan tó ṣẹlẹ̀ sí kó ṣẹlẹ̀ sí Àbíkẹ́. Ẹ mọ̀ pé nǹkan burúkú ni kán kígbe olè léèyàn lórí láàrin ọjà, láàrin ọjà, odidi ọjà Ìdúmọ̀tà tó tóbi tó yẹn. Nǹkan burúkú mà ní, nǹkan burúkú mà ní. Tí kò bá jẹ́ ẹni tó jẹ́ pé ó strong gan ni, ó lè wọ depression pé, ah, èmi ni wọ́n yẹ̀yẹ́ báyìí lórí èlò, lórí èlò. Honestly speaking, it's not, kò ń ṣe nǹkan kékeré, kò ń ṣe nǹkan tó yẹ kéèyàn máa fi máa rẹ́rìn àbí kéèyàn wá sọ di pé let me use the opportunity to attack. No. Let me use the opportunity to chase clout. No, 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 no. Abike, if you are expecting Lizzy to come and be, I mean, if you are expecting Iyabo Ojo to come and be setting ring light for you and be answering you back to back, you are on your own o. O máa rántí pẹ́ torí Ìyábọ̀ ò ní dẹ́ ẹ lóhùn. Ìyábọ̀ wàláì kò ní dẹ́ ẹ lóhùn. In Ìyábọ̀'s mind, she's still wondering pé kí ni mo ṣe fún Àbíkẹ́. She said it that it's because of Wonu. So because you're having an issue with Wonu does that mean I shouldn't play with Wonu? Torí pé o ní issue pẹ̀lú Wonu, kí ló kàn mí pẹ̀lú issue tí wà tí Wonu jọ ní? How does that concern me? Torí pé wà tí Wonu jọ ní issue means pé kémi má wàá bá Wonu sọ̀rọ̀ àbí kí n má bá ṣeré? You are not my friend. Àbíkẹ́ ò kì í ṣe ọ̀rẹ́ Ìyábọ̀ Òjó. Ẹ̀ ń ṣe ọ̀rẹ́ ẹ̀ tí ẹ̀ sí the same category débi kẹfẹ́ ṣọ̀rẹ́. Shoe get size now, shoe get size. Tó bá ní èèyàn, àwọn èèyàn gánú ayé, kò ṣe kò á lè máa compare irú Àbíkẹ́ sí Ìyábọ̀ Òjó. Kò ń ṣe èbú o, fact ni o, fact ni o. So I don't understand how you be coming for, nítorí pé ẹni tó ń bá jà, eléyìí ń bá ṣe rẹ̀, you now come for that person. Is that making any sense? Why should Ìyábọ̀ Òjó inherit your enemy? Kó máa kó òun náà máa bẹ̀rẹ̀ sí ní bá Wọnú jà torí pé òun bá Wọnú jà. Kí ló kàn ẹ́? Kí ló kàn pẹ̀lú ìjà ìwà àti Wọnú? Ìgbà tí ìjà ìwà àti Wọnú tó bẹ̀rẹ̀ àbí whatever tẹ́ ń jáde lórí, was Ìyábọ̀ Òjó there? She's not into fracas. Was she there when whatever is happening? There was a time tí Wọnú jẹ́ Ọmọlẹ́yìn ẹ̀, ṣé Ìyábọ̀ Òjó wà ń bẹ̀? Ìgbà tẹ́ ń transact, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, ṣé Ìyábọ̀ Òjó wà ń bẹ̀? Ṣé ó wà ń bẹ̀ ni? So because of wípé ìwà tí wọnú jà means pé kí Ìyábọ̀ Òjó kó má bá wọnú ṣe, àbí tó bá ti ń báyàn jà, kí anybody má bá ẹni yẹn ṣe. I don't understand how a matured human being, a mother for that matter, will have that kind of reasoning that will be coming for someone simply because that person is being friend to someone you have issues with in this age and time. Ẹ kó fẹ́ 3 months kiri, kò sí kankan tó máa ṣẹlẹ̀ tó bá fẹ́ 3 months, àbí kò máa rant bó ṣe máa rant náà ni, tí ò dẹ̀ ní bring it, tí ò ní yield anything meaningful, because kò sí ọ̀rọ̀ kankan tó fẹ́ sọ nípa Ìyábọ̀ Òjó tá a ti gbọ́ rí, kò sí. Your antecedents is there. We know how you do your show. Èpè èpè ló mọ máa ṣe finish. Kò sí kankan tó fẹ́ jù yẹn lọ. Èpè ló máa ṣe for èpè èpè ló mọ máa ṣe, tí ò dẹ̀ ní túnú kan lára Ìyábọ̀ Òjó, kò ní tú irun kan lára ẹ̀, tí ò dẹ̀ ní ṣe kí ni, tí ò dẹ̀ ní sọ wípé kò ní róúnjẹ jẹ nílé. It will not affect her, not affect her business, not affect her personal life, not affect her family. It wouldn't. Àwọn tó ti ṣe fún lọ́jọ́ kìíní àná, ṣé kankan ṣẹlẹ̀ sí wọn? Ṣó affect family wọn? Ṣó affect iṣẹ́ wọn? Ṣó affect oúnjẹ pé wọn ò róúnjẹ jẹ torí pé kàn fún wọn ò set ring light for 3 months, ó ń ṣe ṣó lójoojúmọ́ fún wọn? Ṣé wọn gbáyé? Ṣé wọn gbáyé ni? Ẹ kàn máa lẹ́nu, ẹ kàn máa lẹ́nu, ẹ máa lẹ́nu, ẹ máa lẹ́nu yẹ́nyẹ́nyẹ́nyẹ́. Na just talk, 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 action zero. Àwọn tó ti send the ring light tó ti come for long, are they not existing? Did anything happen to them? Nothing happened to them. It did not decrease them. It did not decrease them. Making man tell Ìyábọ̀ Òjó, she come out well for the 3 months, kẹjọ máa ṣe ṣó fúnra yín, kíní kan kíní kan, ó máa sá kàbàkàbà, sá kàbàkàbà lọ síbo, sá kàbàkàbà lọ síbo. Ìyábọ̀ Òjó, I mean, Àbíkẹ́ máa ń jọra ẹ̀ lójú gan, ó máa ń pèpò òun lòún mọ̀rọ̀ sọ gan. Àsá kàbàkàbà lọ bo, ó máa sọ, máa dákẹ́ ni. Tó bá ṣe show 3 months yẹn, tó máa dákẹ́. Ìwọ ló máa, your time, your energy, you just is you are the one that will lose, because time is very expensive. Using that time to be coming out for some time that you are supposed to be using to do something productive. Àwọn tó ti tó yẹ pé o ti fún ní time tó yẹ kó o lò for something productive lọ́jọ́ kìíní àná, ṣé are they not existing? Did they all cease to exist? So if you come and ring light for do show for or start coming for Ìyábọ̀ Òjó for 3 months, that means Ìyábọ̀ Òjó will not exist no more. Ọmọ, cut it off. Wípé èèyàn kan tiẹ̀ fẹ́ búyàn, pé èèyàn kan tiẹ̀ fẹ́ come for pé èèyàn ní exist mọ́, àwa jẹ́ bí ìwà Àbíkẹ́. Abeg, go and sit down one place. Bragado, bragado tó bragado, òun ló jẹ́ kí n fẹ́ gbé, òun ló jẹ́ kí n gbẹ́nu sọ̀rọ̀ yìí. And I wasn't really happy with the way these women are using what happened to somebody. A very deadly thing happened to someone, and you people, all you could do is use that opportunity to chase clout and start attacking an enemy. Not even sympathizing with whom something happened to. Because that thing can happen to anybody. Àfi bí èdì. Àfi bí èdì. Nǹkan burúkú ni o, kán kígbe olè léèyàn lórí láàrin ọjà nítorí 91,000. Ah, nǹkan burúkú mà ní. Abẹ́mọ̀kọ́ láàrin ọjà tán wọ́n kígbe olè léèyàn lórí tó jẹ́ pé nítorí 1,000 àti wọ́n dẹ̀ sún. Ọlọ́run mà ló yọ ọ́, kò má ṣe nǹkan kékeré mà ní. Ewu tó rọra fò lórí ẹ̀ níjọ́ yẹn kò ń ṣe kékeré, kò má ṣe kékeré. The only thing tẹ́yìn tó jẹ́ pé tí ẹ wá lè lọ deduct ni wípé ẹ Ìyábọ̀ Òjó ló ṣẹ̀tọ̀ ọ̀yá ká máa come for Ìyábọ̀ Òjó. Let's move on, guys.
Gbogbo ẹ̀yin obìnrin tí ẹ ní fibroid, ẹ̀yin ni mo jáde wá fún lónìí. Ẹ ní fibroid tá ń pè ní ìju, bóyá ìwọ fúnra ẹ ló ní fibroid, bóyá ọmọ ẹ, bóyá sister ẹ, ọ̀rẹ́ ẹ, colleague ẹ níbi iṣẹ́, Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní America, ní Europe tàbí any part of Africa, ẹ̀yin ni mò ń bá wí lónìí. Ẹ̀yin tẹ́ ní fibroid, bóyá kékeré ni tàbí ó ti tóbi, bóyá ó ti pẹ́ tàbí kò ti pẹ́, probably you have the fibroid in your womb or around your womb. No matter how long it has been there, no matter how big it is, no matter the size, you don't need surgical operation to remove the fibroid. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ ìmọ̀ nípa ìpè àti àṣẹ wòlíì láti lè deal pẹ̀lú fibroid cases ní Amẹ́ríkà, ní Europe àti ní àwọn ènìyàn tí Ọlọ́run ti ràn mí lọ́wọ́ láti ràn lọ́wọ́ lórí nǹkan tí a ń sọ yìí. Láìsí operation, fibroid yẹn ó máa jáde, no matter how long it has been there, no matter how big the size is. So gbogbo ẹ̀yin tẹ́ ní fibroid tàbí tẹ́ ní ọmọ tàbí ọ̀rẹ́ tàbí àbúrò tàbí colleague tí wọ́n ní fibroid tó yẹ pé ó wá jẹ́ kí ikùn wọn kó tóbi unnecessarily, ó máa ń fa kí menstruation kó pẹ́ ní ọjọ́ ju bí ó ti yẹ lọ, á mú kó gùn, á dẹ̀ mú kí flow yẹn kó heavy. So you are having heavy flow. Fibroid máa ń jẹ́ kí obìnrin ní heavy flow nígbà bá fẹ́ ṣe nǹkan oṣù, á dẹ̀ máa ń jẹ́ kí nǹkan oṣù yẹn kó má regular, kó máa ṣe ségesège. Ó dẹ̀ tún máa ń fà á, kò ní jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó lè ní oyún, kò tẹ̀ jẹ́ kó oyún kó dúró. Oyún ò lè dúró nígbà tí fibroid bá ti jókòó sínú ilé ọmọ, tó jókòó síbẹ̀ tàbí jókòó sí around díẹ̀, kò ní jẹ́ kí ọmọ lè dàgbà. So obìnrin mi yẹn rò pé ṣe ló lóyún. Gbogbo ẹni tẹ́ ní case bẹ́ẹ̀ yẹn, ẹlòmíràn case fibroid tẹ̀ ó ti di infertility fún, ó ti di wàhálà sínú ayé ẹ̀, kò tẹ̀ jẹ́ kó obìnrin mi gan kó rí ọkọ fẹ́ pẹ̀lú àìlèlóyún tí ó jẹ́ issue fún ẹlòmíràn. So gbogbo ẹni tẹ́ ní case báyìí tàbí tẹ́ ní ọmọ tàbí ọ̀rẹ́ tàbí àbúrò tàbí ọ̀rẹ́ yín kan, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. My WhatsApp number is what you should call, which is 08034372033. You can chat me up on WhatsApp, you can call me on WhatsApp. So 08034372033. Ẹ nílò operation láti remove fibroid yẹn. It will be within 7 days, fibroid yẹn máa wálẹ̀ fúnra rẹ̀ ní nípa àṣẹ Ọlọ́run, nípa ẹ̀mí àwọn wòlíì. It shall be well with you. God bless you. Ẹ share message pẹ̀lú àwọn ẹlòmíì, kí ẹ dẹ̀ pè mí, yóò dára fún yín o. Ọdún ayọ̀ lẹ ó ṣe. In Jesus' mighty name, you are blessed.